You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan tó gbé wa dìde, tá a fi dìde gangan wípé ìyà ń jẹ ìran mi, ẹ jẹ́ torí Ọlọ́run, ṣé ìyà tó ń jẹ ìran mi yẹn, ṣó ti stop ń sìn tàbó ń pọ̀ sí i? Àwọn nǹkan tá à ń sọ láti bóyá bíi 5 years, 6 years ago ń sìn, bí ìgbà tó jẹ́ wípé wòólì, ó yẹ kó máa pè wá ní wòlíì ni, torí a ti rí gbogbo nǹkan yìí wípé ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ wo gbogbo ìgbà yẹn tí àwọn èèyàn máa gbé ọ̀kadà tó máa lọ máa ṣe fídíò, ó ń wọlé o, wọ́n ti wọlé o, tírélà tán gbé wọlé leléyìí o. Àwọn people yìí máa rí àfìgbà tán wọlé tán, àfìgbà tán ṣe kí ni, àfìgbà tán wọlé tán, wọ́n ti wọlé tán. Eléyìí ń sọ̀rọ̀ pé bóyá wọ́n fẹ́ surround wa, wọ́n ti surround everybody nsìn, wọ́n ti yí everybody ká, including Èkó, I just name it. Àyà ibi tán bá bò mọ́lẹ̀, ibi tán tí yí ká ń sìn, òun ló jẹ́ pé bóyá abẹ́ ilẹ̀ níbẹ̀ wà, abẹ́ ilẹ̀ òun níbi tí wọ́n tí tán tí bò ń sìn, tán tí dé, táwọn ajẹgúdújẹrá, àwọn pààyàn-pààyàn yìí tí wọn ò tí ì dé, abẹ́ ilẹ̀ ni. Bọ̀ kí la fẹ́ ṣe? Nǹkan ẹyọ kan ṣo tó kù wá kù ń sìn láti ṣe, òun ni wípé tó bá lè fún wa ní security yẹn, tó bá lè fún wa ní security, torí lórí ìrìn àjò wípé ọ̀rọ̀ ẹ tiẹ̀ jẹ́ ká pín, a rí wípé kàkà ká pọ̀ sí, ńṣe là ń dín ni. Fact la fẹ́ sọ lé ní ìsìn. Kàkà kí a ṣe kí ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò, kàkà ká pọ̀ sí, a ti dín o. A dín náà ó kọjá bẹ́ẹ̀, a ti dín nínú ìrìn àjò yìí. Àwọn wo dẹ̀ ló bàjẹ́? Tẹ bá mú Dára, baby Dára tó wà ní Jámánì yẹn, tẹ bá mú ní number one, tí n bá parọ́ mọ́, kí ẹlẹ́dàá ẹ̀ kò jẹ mí yà. Tí n bá parọ́ mọ́ Dára, gbogbo ẹ̀yin tẹ máa gbọ́ fídíò yìí, kí ẹlẹ́dàá yín kó jẹ mí níyà. Tó bá dẹ̀ jẹ́ pé òótọ́ ni mò ń sọ, kí n ríre gbà tọmọtọmọ, kí n rí bá ti ṣe, kí n rí ọ̀nà gbégbà. Tẹ bá kọ́kọ́ mú Dára ní number one, ẹ wá mú Dúpẹ́ Onítìrí ní number two. Àwọn méjèèjì yẹn, gbogbo ẹnu ni mo fi sọ wípé kò lè má jẹ́ wípé wọ́n gbowó lọ́wọ́ àwọn kan wípé ìrìn àjò yìí ń ṣe ni kán máa fà wá sílẹ̀ ṣe. Gbogbo ibi tán bá ti fà wá sí òkè, ẹ máa fà wá sílẹ̀ ni, ẹ máa gbé wá sílẹ̀ ni. Àní ìwọ tó bá ń gbọ́ mi tàbí tó bá ń gbọ́ gbogbo àwọn tó ń lọ lórí ayélujára, mo máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa yára wa ní brain. Brain ni kẹ́ jẹ́ ká máa yára wa. Kí ni mo dẹ̀ pé nínú brain ni wípé ẹ máa wo ọ̀rọ̀ tí oníkálukú ń sọ. Ó kàn ń gbé wa ní gógó ni, ó ń gbé yín ní gógó, kò tiẹ̀ gbé mi ní gógó ná. Dára ò gbé mi ní gógó torí wípé kí ni, mi ò kí ń wo show ẹ̀, mi ò kí ń wo program tó ń ṣe, torí mo mọ̀ wípé olófo, olódo, ẹni tí kò rí nǹkan kan mú nínú mark ní school. Àjọ ọmọ tán mú yangàn ni mí. Mo ní kí n ṣe ọmọlúwàbí ni, kí n dẹ̀ ṣe ọmọlúwàbí fún gbogbo àwa tí òǹgbẹ yẹn ń gbẹ wípé báwo la fẹ́ kúrò nínú oko ẹrú, torí bá ṣe pàdéra wa nìyẹn, bí gbogbo wa bá ṣe mọ́ra wa nìyẹn, kó tó di wípé a pàdé ìdọ̀tí tó jẹ́ wípé tó bá bọ́ sínú omi, ó máa ba gbogbo omi yẹn jẹ́ ni. Dára jẹ́ one of ìdọ̀tí virus tó jẹ́ wípé ó lè ba gbogbo ìlú, ó tiẹ̀ ti ba gbogbo ìlú jẹ́ ni. Tẹ bá ń ṣépè fún Dúpẹ́ Onítìrí, tẹ́ ń fún Dúpẹ́ ní èpè 10, ẹ máa fún Dára ní 15. Ọjọ́ tí Dára tó ti bọ́ta, tó ti wá sọ good news fún yín nínú gbogbo àtìgbà tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí lórí àwọn colleagues ẹ̀ tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ gbé kínní ìsọwọ́, ẹ jẹ́ bá mi type ẹ̀ síbẹ̀ o. Ọjọ́ tí Dára ti bọ́ síta tó ti wá celebrate èèyàn kankan rí, ìyẹn lè máa fi mọ̀ wípé ọ̀tá ajé, ọ̀tá Ọlọ́run kò sí níbi tó darí. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ó yá, ẹ mú pen kẹ́ máa kọ sílẹ̀. Àwọn part one lélẹ́yìí nínú àwọn tí mo fẹ́ tí mo kọ sílẹ̀ o. Àwọn kan mi ò kọ torí ó máa ti gùn jù, ó máa gùn jù. Now.
Number one, Erelu. Ṣe mo bí Dára ṣe drag Erelu nígbà ayé Erelu? Òun ló lé woman yẹn, ó lé wọlé ni. Woman yẹn sunkún kíkorò tó fi fi ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Erelu, ẹ bá mi type síbi either yes or no. Ẹni tó bá ti gbọ́ Erelu rí, Erelu yẹn ló jẹ́ vice fún bàbá Òsẹ́nì fún bí ọdún bíi 4, 5 sẹ́yìn. Nígbà tí Erelu tó fi ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀, ọmọbìnrin Dára yìí, ó gba omijé kíkorò lójú ìyá yẹn. Gbogbo ayé ló fẹ́ lé lọ, gbogbo ayé ni ò mọ̀ ṣe ní ojú Dára. Ẹkún kíkorò níyà yẹn ló fi kò sí irọ́ tí ò pamọ́ tán. Ó tún lọ sórí péèjì ẹ̀, ó lọ kúnlẹ̀, ó tún lọ bẹ̀ẹ́. Irọ́ ni o. Tó bá máa sọ á ní, ṣe mọ̀ wípé mi ò kí ń parọ́? Ṣe mọ̀ wípé òótọ́ ni mo máa ń sọ? Pò mi ò dẹ̀ blame ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ máa ń lọ wo program ẹ̀, tẹ máa ní kó ní sùúrù, because tí ò bá rí èèyàn méjì wò òun mọ́, á mọ̀ wípé àwọn tó ń ṣe Yorùbá Nation ò support òun mọ́. Àwọn tí ó ń ṣe, because blogger ni, ọmọ ìyá Esabod ni. Ìyá Esabod dẹ̀ sọ wípé ìwọ tó bá fẹ́ ṣe blogger, wàá mọ̀rọ̀ láti pa. Tó o bá lè parọ́, kó gbéra iṣẹ́ pé. Ìyá ló sọ bẹ́ẹ̀. Òun dẹ̀rẹ̀ training, ọwọ́ ìyá Esabod ló ti gba training. Ọmọ ìyá Esabod ní Dára. Ó lè ṣẹ́ èpè, ó dẹ̀ lè parọ́ yẹn, kó fi òkú ìyá ẹ̀ kó fi parọ́. Dára yìí ń parọ́ lọ ni. Ẹni tá a máa regret jù nínú ìrìn àjò yìí wípé ẹ ṣalábàápàdé ẹ̀, tí n bá parọ́ mọ́, kí ṣẹ̀dá ẹ̀ kó jẹ mí níyà. Ṣe rí pé mo tún fèpè lé ni? Èmi ò ní fèpè fèkìlé. Bí Dúpẹ́ Onítìrí bó ṣe rí, òun ni Dára gangan, òun ló ṣe rí. Òun gangan gangan ló wá ba ìrìn àjò yìí, ó wá bàjẹ́ pátápátá ni. Kò wá sí good news tí ọmọbìnrin ẹgbẹ́ ṣókóṣokò yìí, ọmọ tó jẹ́ pé ó yẹ kó máa fún ní àgbo àti tablet papọ̀ ní ojoojúmọ́ ni. Psychiatric hospital òun ló jẹ́ kí Dára wà. Ẹ̀yin kan wá sọ wípé kán fi sílẹ̀. Ẹ jọ̀ọ́ o, máa pe nọ́mbà mi síta, bọ̀ tí bá pe nọ́mbà mi, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹni tó bá ní má jà fi Dára sílẹ̀, mo máa block ẹ ni. Ẹni tó bá type ẹ̀ sí orí page mi, ṣe rí mi, àwọn tó súnmọ́ mi tán mọ̀ mí mọ̀. Ṣe tí n bá ti bẹ̀rẹ̀ báyìí, máa tẹ́ra mi lọ́rùn. Ìyá tó bí mi mọ̀, àwọn ẹbí mi mọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ wípé mi ò ní kọ́kọ́ wá bá ẹ, mi ò ní kọ́kọ́ wá bá ẹ. Àwọn nǹkan tí mò ń sọ yìí, àwọn tó bá mọ̀ mí délédélé, wọ́n máa mọ̀ wípé kó tó di wípé mo jí sọ̀rọ̀, mo sọ̀rọ̀, mo mú ẹnu mi, mo sọ̀rọ̀ síta báyìí, ah, onítọ̀hún yẹn, wọ́n máa ní ẹ lọ bàjà. Onítọ̀hún yẹn á jẹ́ wípé bàbá ẹranko nítorí kò sẹ́ni tí mi ò lè bá gbé. Mo máa ń sọ wípé kò sí èèyàn, kò sẹ́ni tí mi ò lè bá gbé, bọ̀ tá kò sí bó ṣe lè bá èèyàn gbé tó nà tó bá ti tẹ̀ ó ṣàmà. Mo ní éwo lẹ́sẹ̀ ni. Tó bá wá ní éwo lẹ́sẹ̀, kéèyàn wá tẹ̀ ẹ́ mọ́lẹ̀, kí ló wá fẹ́ ṣe? Wàá run jẹ ni. Ibi tó dé nìyẹn wípé wọ́n ti sún ẹ dára ògiri. Mi ò ní wọnú wò náà. Ẹ mọ nǹkan tí òyìnbó ń pe nǹkan tí Dára, ẹ mọ nǹkan tó òyìnbó ń sọ tó máa ń pè cyberbully ní Dára ń ṣe. Òun ló ń ṣe fún mi, cyberbully ni. Normal thing tó yẹ kí n ṣe fún Dára pẹ̀lú program tó ṣe yẹn, ó dá orúkọ mi níbẹ̀ tó dẹ̀ ń play voice mi. Ó yẹ kí n ka pàdé ní kóòtù ni tó máa lè béèrè lọ́wọ́ ẹ̀ ipòkè kó tó, because kí ló fẹ́ kí n ṣe? Ẹni tó bá ń gbọ́rù nǹkan báyìí, kí ló fẹ́ kí n ṣe? Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá máa wá sọ fún mi wípé ẹ Dr. Zabby, ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká bà ìrìn àjò yìí jẹ́, bọ̀ ẹ̀yin fẹ́ pawọ́pọ̀ láti bà ti ọ̀tá mi jẹ́, kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀, kí n continue, kí n máa wo Dára kó máa bully mi, wèrè tí mi ò mọ̀ rí, tí mi ò mọ̀ ibi tó ti já wá. Ìwọ wèrè tó ṣe é rí, banana ẹ lélẹ́yìí Dára. Mo mú banana ẹ wá sí bíbá ẹni kó lánú ẹ. Mo dẹ̀ lábẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ ń bíbá ẹ tí máa gún ẹ, wọ́n dẹ̀ máa gún ẹ pa ni. Mo yìí ní o list ìwà níbi tí mo fẹ́ kà síta o. Mo yìí ní list tí mo fẹ́ kà sí, mo yìí ní list tí mo fẹ́ kà síta fún yín. Tíyá kí ló ń porúkọ ẹ̀ nìyẹn? Ìyá Erelú ni mo sọ yẹn. Ká wá lọ sí Màmá Fáṣákí.
Blessed memory, ìyá dada, ìyá lálùbáríkà. Ẹ mọ nǹkan tí Dára fi ojú ìyá Fáṣakin rí? Ṣé ẹ mọ nǹkan tí Dára yìí tí ẹ̀yin máa ń wò tó máa ń sọ pé mo sọ fún yín, mo sọ wípé ọ̀n like mi ni, mo sọ fún yín pé wọ́n fẹ́ pa mí nì, wọ́n fẹ́ pa mí nì, àwọn èèyàn fẹ́ pa mí nì, ìwọ nìkan ló máa pa, ìwọ nìkan ṣáà ló fẹ́ pa ẹ? Ó kúkú better ń gbà yẹn. Ìwọ ló sọ wípé ò fẹ́ bá media ṣe lọ́wọ́. Ebina ebina bọ́ta, ọmọ òṣì, ìyálà yẹ ò lẹ́nu ń bẹ̀. Èmi ti gbowó ń gáràjì rí, mo sán lórí gan ni. Èmi tijú àwọn èèyàn ni. Bíbí ire ò ṣe fowó rà ní mi gbà bẹ́ẹ̀. Mo lo bíbí ire mi yẹn fún gbogbo àwa ọmọ Yorùbá Nation. Mo tọ́jú ẹ̀, mo fìwà, mo ṣe ọmọlúwàbí bọ̀tán. Níka tó bá tọ́ sí mú, òun la fi máa ń ro mú. Ìka tó bá tọ́ sí Dára, ẹ jẹ́ kí n fi ro imú ẹ̀, mo máa ro fọ́ ni. Ìka tó bá tọ́ sí mú, ẹ jẹ́ ká fi ro imú. Ìka tó bá tọ́ sí ti dá, ẹ gbàgbé pé bóyá ń bẹ̀bẹ̀ tàbọ̀ ń ṣe nǹkan kan. Ọmọ olè ni, kò ní nǹkan kan tó contribute sínú ìrìn àjò yìí. Nígbà tó bá sọ wípé èpè awólẹ̀ ó ń ja èèyàn, tí Queen Ara tí ó bá fi èpè, tó bá ṣẹ́ èpè sí ní ìrìn àjò yìí, tó bá fi ọwọ́ gbàyà, tó bá wo, tó bá fi ìlágùn ẹ̀ báyìí, kó tọ́lá, kó fi bẹ́ èpè fún ìrìn àjò yìí, ẹ ọ máa fi máa pàtàn ní kán gbé ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀ pẹ̀lú nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, torí kán ti jọ jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣe rí àwọn proof tó dẹ̀ jẹ́ pé ọmọbìnrin yóò parọ́ fún ẹ? Ìwọ ló ṣe jáde, ó gbé àwọn bàbá yìí lóge jáde, ó lóò fẹ́ lọ fún restructuring, ó lóò ti tẹ̀lé wọn. Kí ló tún wá padà wá sínú Yorùbá Nation? Ẹni tó gbé fídíò ẹ̀ yìí tó lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat, ẹnu ló gbé àjíà, ẹnu ló gbé ń bẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tán jọ dúró láwọn kì í ṣe olóṣèlú o. Ẹnu gbé fún olólùfẹ́ ẹ̀. Ó mọ̀ọ́mọ̀ fẹ́ bá àrìn àjò yìí jẹ́ ni. Ó fẹ́ lé gbogbo everybody yín lọ ni. Ó fẹ́ lé yín lọ pátápátá, kó wá jọ kó òun àti Dúpẹ́ Onítìrí. Ẹ máa rí pé tó bá yá, Dára yìí máa gbé Dúpẹ́ Onítìrí wa. Ẹ rí wàá wó lójú ayé ẹ. Tó bá lu 1000 ọdún láyé, gbogbo nǹkan tó bá fi sílẹ̀, àyàfi àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló wá sọ. Tó bá sọ òtítọ́ nínú ìrìn àjò Yorùbá pé mò ń là á, mi ò ṣe pé ọ̀rọ̀ èpè kọ́ leléyìí o, mò ń là á ni o. Àyàfi àdàbí tó bá jẹ́ wípé orí òtítọ́ ló wà, tèmi yìí dẹ̀ mọ̀ wípé ò sí lórí òtítọ́, tí 90% wa tá a mọ̀ wípé ò sí lórí òtítọ́, 99% wa a mọ̀ wípé ìwọ Dára ò sí lórí òtítọ́. Ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag Dára. Bó ṣe wà yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀, Ìgbòho ò lè dá sí i. Ó ti kó Ìgbòho láyà jẹ, bàbá gan ò lẹ́nu ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ni kan ní sùúrù, ṣé mo yẹ ìgbà tó ti wá wọ́ Ìgbòho lórí program ẹ̀? Ẹjọ́, ta ni ọmọlúwàbí? Ta ni ọmọlúwàbí? Tá bá ní ká tẹnu bọ̀rọ̀ bọ́, àní lọ sọ́dọ̀ Chief Sunday Ìgbòho, àní lọ bẹ̀. A lọ tún yẹn ṣe nínú ilé bọ́ olórí pípé ayé olórí pípé, a lọ tún ṣe nínú ilé. Ó ti kó Chief Sunday Ìgbòho òòṣà, ó ti kó láyà jẹ bó ṣe wà yà. I'm telling you, nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu èmi, mi ò ní parọ́, mi ò ní parọ́ mọ́ Dára, mi ò ní parọ́ mọ́. Mi ò, kí ni mo fẹ́ parọ́ fún? Máa sọ̀rọ̀ tí máa mú proof jáde ni. Bẹ́ẹ̀ ni, bàbá Akíntóyè, ẹ̀ẹ̀mélòó ìwọ tó bá ti pẹ́ lórí ìrìn àjò yìí, ẹ̀ẹ̀mélòó ni ọmọkọ́mọ, ọmọ àlè, ọmọ tí ò ní ròyìn, Ọmọládé Ọ̀ṣọ́, tí ó ti gbé bàbá, tó ti wá gbé bàbá ṣépè ní ẹnu ẹ̀? Ẹni tó wá ń sọ̀rọ̀ bíi saint yìí, tó ń sọ̀rọ̀ bíi saint, ah, gbogbo nǹkan tí Ìgbòho ń ṣe, àwọn náà jẹ́ kó ní àṣeyọrí. Gbogbo nǹkan tí bàbá ṣe, ẹ̀yin tẹ́ bá bínú sí bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí bàbá o, àwọn yìí ló wà. Ah. Ìwọ tó bá pàdé ọmọbìnrin yìí lọ́nà láàárọ̀ kùtùkùtù, padà wọlé lọ sùn. Àwọn iwin ló wọnú ìyá ẹ̀, iwin ló wọnú ìyá Dára tó ń fi bí Ọmọládé Ọ̀ṣọ́ yìí tó ń pera ẹ̀ ní kowé. Èmi àti amana tán bí owó ni. Gbà bẹ́ẹ̀, Dára, máa tá tán sí ẹ lọ́rùn. Wèrè la fi ń wo wèrè, ó ṣàmọ̀ máa tá tán sí ẹ lọ́rùn ní bó ṣe wà yìí.
Màá wo a máa jọ gbá kò tí ni pákúrú mọ́ pákúrú mọ́, òun lèmi àti ẹ la máa ṣe fúnra. Ó mọ ní, I'm pretty sure pé ó máa shock ẹ, ó máa shock aláyẹ ẹ wípé ẹ ṣebí Sábì ọ̀dẹ̀ yẹn ni Sábì tí ò ń sọ̀rọ̀. Mo ti bububu látọjọ́ yìí náà. Ah, Sábì tí ò kì í sọ̀rọ̀ yẹn, wàá ní orí láyà, wàá dẹ̀ máa dárúkọ èèyàn lórí show ẹ, wàá máa fọwọ́ máa sọ̀yà pé àwọn ti gbé nǹkan tí mo mọ̀ ọ́ jẹjẹ́, wọ́n ti gbé nǹkan tí mo mọ̀ ọ́ jẹjẹ́. Nǹkan tí wọ́n mọ̀ ọ́ jẹ ọ́ dédé. Èmi a ní mo tún ọmọlúwàbí mi ṣe. Nǹkan tó dẹ̀ yẹ kéèyàn máa ṣe nìyẹn. Sórí wípé gbogbo àwọn fíìmù tí wọ́n ti ẹ́, àwọn fíìmù tó ti release, part 1, part 2, part 3, part 4, títí dé part 100, wèrè ó ti á ti ṣe fíìmù bó ṣe wà yìí, ó máa ti ṣe bóyá ti ṣe 1,000 fíìmù. Ẹyọ kan tèmi bá ṣe fún ẹ lásán báyìí, wọ́n ti fẹ́ẹ́ pè mí pa. Yéè, Dr. Zabby, ẹ ti bàlú jẹ́. Dr. Zabby, ẹ ti fọ́gi mọ́ lórí. Ọ̀gá ọ̀gá ni mí o, Dr. Zabby, ọ̀gá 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 dára ni mo jẹ́, ọ̀gá yàrá ìyá ẹ̀ ni mo jẹ́ ọ̀n bí ẹrẹ. Fídíò tó ṣẹlẹ̀ tó ti bá Chief Sunday sọ̀rọ̀, ẹni kó wá búra sí i, kó fi nǹkan tó bá ní, èyí tó mí àtèyí tó mí, kí Dára fi búra sí pé lọ́jọ́ tó sọ̀rọ̀ ẹ̀ Queen Ara wípé Chief Sunday Igboho ló pè wọlé, bí èyí tó ní ló fi gbé yín ní gógó, èyí tó ti fi pé Chief Sunday Igboho láwọn kan ń lò lọ nú mọ sódà, èyí náà máa mọ̀ wípé ó bá Chief Sunday Igboho sọ̀rọ̀. Ìwìn Bọ́bí wàá máa gbọ́ list ẹ̀. Ìwìn irọ́lábí, irọ́lábí Yorùbá Nation. Dára ìwìn irọ́lábí Yorùbá Nation. Now a ti ẹ̀ máa yọ orúkọ ẹ kúrò nínú Yorùbá Nation ni, a máa yọ orúkọ ẹ kúrò nínú ọmọ Odùduwà ni, a máa tì ẹ́ mọ́ Dúpẹ́ Onítìrí ni. Sẹ́ẹ̀tì Dúpẹ́ Oní ọmọ ẹgbẹ́ mi ni mo kọ́kọ́ jáde, ṣó mọ̀ bẹ́ẹ̀? Gbogbo ayé mọ̀. Nígbà tí Dúpẹ́ Onítìrí, èmi ni mo kọ́kọ́ jáde, mo wo súrà Dúpẹ́ Onítìrí. Gbogbo ìgbà tá a fi ṣe meeting, àṣe meeting yẹn jù àló yẹ káwọn èèyàn yẹ kẹ́ mú mi àṣẹ wòólì níṣẹ́. Mo máa ń sọ níbi gbogbo bí ara máa ń sọ̀rọ̀ fún mi. Èmi ni mo kọ́kọ́ jáde wípé èèyàn jáde báyìí. Àwọn world media gan ní à ṣé kò ní pé mo fẹ́ bà nǹkan jẹ́ lélẹ́yìí, ṣé kò ń ṣe pé ọmọ ọ̀dẹ̀ ìwìn labí yìí, irọ́ labí, ìwìn labí dára yìí. Ó pè mí ní ọjọ́ náà lọ́hùn-ún ní à Dr. Zabby, àmọ́ rí fídíò yín, ṣẹ́yìn lẹ ṣe ṣá, ẹ̀yin lẹ sọ̀rọ̀ ń bẹ̀, torí pé kò gbọ́rú ẹ̀rí lẹ́nu mi. Ó ti rí wípé ó rí, ó ń wò mí, ó rí òun ò bó ṣe yọ̀dẹ̀ tó ìwìn labí, ó rí súrà mi bí ìgbà tó jẹ́ pọ́dẹ̀ ni mi. Ó ti ẹ̀ rí lásán gan bí ìgbà tó jẹ́ wípé mi ò lè fọwọ́ mi gbé omi sẹ́nu gan, bóyá wọ́n máa ń fomi nù mí ni. Nǹkan tó fà á nìyẹn tó ń fún ní confidence láti lè máa jáde. Ó dẹ̀ mọ̀ wípé mò ń tijú àwọn èèyàn alálùbáríkà, irú àwọn èèyàn tájọ wà ń bì báyìí, tájọ wà wípé kí nǹkan má dàrú. Mò ń tijú ìlágùn tèmi, ìlágùn mi, ìlágùn mi tí mò ń rán sí, tí mò ń ná sínú ìrìn àjò yìí. Ìwọ ọmọ ọ̀ràn kíran, ìwọ ò ná 10 kọ́bọ̀, ìwọ ń tọrọ owó kiri ni. Ẹ support mi ló máa ń wá kákàkiri. Bàbá Òsèní àti sọ ìwìn labí ọmọ ọ̀ràn irọ́ labí, òun ló lè lọ. Yorùbá wuyì, ọpẹ́lọpẹ́ pé sísà mi òun náà san lórí, ó gba ara ẹ̀ lẹ̀ lọ́wọ́ ẹ̀. Nọ́mbà kí nìyẹn? Nọ́mbà 5 ni mo fi sí. Lady K, ọmọ ohun yìí, banana, chop banana, monkey chop banana, dára kowé wá chop your banana. Tó o bá ṣe program fún mi lójoojúmọ́, bastard ló jẹ́. A máa jọ máa gbé tira wa ni. Ẹ gbé súnmọ́ mi kí n gbé súnmọ́ ẹ. Ìwọ láyì ẹ wàá lò sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ ń sọ fáwọn èèyàn pé wọ́n ti gbé nǹkan tó mọ̀ ọ́ jẹ dé ntì, àwọn àti gbé nǹkan tó mọ̀ ọ́ jẹ dé o, wọ́n ti gbé nǹkan tó mọ̀ ọ́ jẹ dé, a máa jọ tá tán ni. Now Lady K, ó bá mú nǹkan lẹ̀, ó bá Lady K mú nǹkan lẹ̀, ìyẹn náà gbà fún ni. Ẹ takúláyà, àwọn takúláyà nìyẹn. Ẹ Yorùbá wuyì, ẹ pàdé mi tó ṣọ takula. Mo mọ̀ pé tí Yorùbá wuyì gan tó bá ń wo program tí mo ṣáà máa wí pé yé Dr. Zabby mo gbé, Dr. Zabby, àfìgbà tí Dára tó wá jẹ́ kó mọ obìnrin kó wá ṣó ààrẹ Dára, ó ti bà nǹkan jẹ́ o, Dára ó ti bà nǹkan jẹ́, bíbí ìbà nǹkan jẹ́. Torí irú nǹkan tí mò ń ṣe yìí, ó tún máa jẹ́ kí ìrìn àjò yìí Ó máa jẹ́ kó máa sú àwọn èèyàn. Ara nǹkan tí mo dẹ̀ ṣe ń dẹ́kun ẹ̀ nìyẹn. Mo máa play nǹkan tó sọ ọ́ fún ẹ̀yin tí ẹ bá mọ̀ o. Èmi tó ń sọrú nǹkan báyìí fún o, ẹ́ mo níyàá, mo ní bàbá, mo lẹ́gbọ̀n, mo lábúrò, mo lọ́mọ, mo lọ́mọ ọmọ, mo lọ́rẹ̀ẹ́, mo ní colleagues. Kí èèyàn wá wá sórí national TV, ó tiẹ̀ kàn sọ wípé, "Ah, Zabby yẹn ọmọ aláṣíwò ni." Ó sọ tán bẹ́ẹ̀. Ó sọ very dirty language, very, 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 very raw and dirty and disgrace language sí ọmọ ẹ̀dá ẹgbẹ́ tẹ́lẹ̀jọ́ ń ṣe ìrìn àjò yìí, tí mi ò dẹ̀ bu tó ò lè mú jáde. Tèmi báwo ni o ṣẹ́wà o, ẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ ṣẹ́wà o, ẹ gbà síbẹ̀. Shop knuckle, everybody, one love. Now, ẹ jẹ́ ká sáré play video kan kí n tó lọ. Irú iṣẹ́ tó yẹ kí Dára máa ṣe lélẹ̀.
Or you have anybody in the far north, in the far east, or the western part of the country that is planning to come back home, please tell them to book a flight. If they don't have money to book a flight, please, they must stay wherever they are. Because as you can see on this video, the road is not safe. These people have taken over our roads. They have taken over everything. As you can see on this video, when you are traveling on the road and you meet a group of people like this, what are you going to do, my sister, my brother? May God bring a lasting solution. Every day you wake up in this country, you wake up to meet a bad news. Like, what is going on?
Ẹ sọ wípé old video ni, but nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí gan, ó ti worst jù yẹn lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ó worst jù yẹn lọ, and I'm pretty sure wípé ọmọ iwin tá à ń sọ yìí, ó máa ní àwọn kan ó like owó, fẹ́ràn owó bàjẹ́. Ẹ support mi o, ẹ ṣe kinní kan, akókó ń ṣe kinní kan. Láti ọdún tán ti ń support, wọ́n sì ń support wèrè lọ ni. Wọ́n yìí ń support, ó ń gbowó àwọn ìyá arúgbó, àwọn ìyá tó ti wà ní pension, wọ́n yìí ń support ọmọ mi Dára. Ọmọdé mọ wípé, ah, mi ò irú Ọlọ́run Elédùmarè ẹ́ ó yẹ ká máa rí inú ara wa, ká máa rí inú ara wa báyìí, ká máa rí so that a máa mú àwọn èèyàn tó jẹ́ pé tó bá ti sọ tán báyìí, a máa sọ òkò fún pápápápá. Ìyá ẹ ò ní dúró wò, ọmọ àlè bàbá olè, olè ayé àtọ̀run, kò lè dúró ní world media, kò lè dúró níbì kankan. Òkú jẹlẹjẹlẹ, iwin iwin, mo tún rí pé òun òkú alàyè tó ń rìn nígboro ni. Ó fi ẹnu ara ẹ̀ sọ, ó ní gbogbo meeting tó ń ṣe, ó ní gbogbo ẹ̀ lòun máa ń wà. Kí ló ń wá kiri tó di òkú jẹlẹjẹlẹ tó rìn lára ògiri ẹ? Kí ni iwin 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 irọ́ la bí? Ṣebí ìwọ náà tiẹ̀ máa ń pàwọn èèyàn lórúkọ? Ok, jẹ́ kémi àti ẹ̀ náà jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Èmi náà ní pé ẹ̀ ń dára mọ́, torí mo mọ̀ pé bá ṣe wà yìí ń sìn, tí wọn náà bá fẹ́ lọ ṣe program ẹ, àtijọ́ di bàbá Sùwé àti ìyá Sùwé ẹ, tí wọn náà bá fẹ́ lọ ṣe program ń sìn, mo máa expect kó máa ò ní pè mí lórúkọ. Wàá ti lọ fèmí náà lórúkọ kan. Ẹ jẹ́ kí èmi náà ti sáré fún ẹ lórúkọ ń sìn. Èmi ni mo kọ́kọ́ fún ẹ lórúkọ ẹ, iwin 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 irọ́ la bí, iwin iwin irọ́ la bí. Ó like owó, ó like owó bàjẹ́bàjẹ́. Ẹ support mi, ẹ sọ ó yẹ kán kọ́ sí láyà ni. Ẹ support mi, ẹ support mi, ẹ kún mi lọ́wọ́. Òde lọ́wọ́ ṣẹ́ kò fi kúnṣẹ́, wọ́n máa ń náwó sí ìrìn àjò ni. Àwa ń ṣiṣẹ́ YouTube, àwa òde tí wọ́n ń ṣe bíi tiẹ̀ tó jẹ́ pé fídíò bíi márùn lójúmọ́, fídíò bíi 10 lójúmọ́, òun náà ló máa ṣe live, òun náà ló máa ṣe. Àwọn ìyá mi àti bàbá mi ṣe lọ́wọ́ ọ̀pọ̀ fẹ́ràn ọ̀ràn wọn. Tẹnu tẹnu la dùn, tẹnu ẹ̀ ló ń dùn, ẹnu ẹ̀ ni. Ó yẹ kó ti kọ́lé bíi mẹ́fà, kó ti ra bíi 24 gan ní Jámánì tó wà yẹn, pẹ̀lú bó ṣe ń pa owó yẹn. Ẹ́ ó máa ṣe program, òun ló máa sáré ṣe live, òun ló máa gé fídíò, òun ló máa ranjú, òun ló máa ṣe fò. Ọlọ́run ló mọ, Ọlọ́run mọ nọ́mbà lé ẹ̀. Ah, inú inú Elédùmarè ẹ ò dẹ̀ lè jẹ́ ká máa rí inú yìí báyìí, ká máa rí, ká lè máa wọ́n táwọn máa sọ̀kò fún direct, ọ̀dẹ̀ wọn máa stop ẹ̀ ni. Tó bá yẹ pé Elédùmarè ṣe bẹ́ẹ̀, because ti mọ̀ wípé wọ́n máa fòkò pa yálàyà òun ni. Bọ̀ ìgbà tá a rí ń kọ́, Tó bá ti bọ́ta, tó ti wá sọ orúkọ Jésù, ìgbà kan tiẹ̀ lọ ní group kan ló tún dá group yẹn, bóyá àwọn tó bá wà níbẹ̀ tó bá máa sábà ní, "Mo kí ẹ̀yin kinní kan supporter of Kowe, mo kí ẹ̀yin kinní kan supporter of kinní kan." Ó lè má kéèyàn méjì ń bẹ̀ o. Ẹnu pọ̀, ẹnu irọ́ pọ̀. Kò sí nǹkan tó ń dùn mí jù ń bẹ bí òun ṣe wípé ìrìn àjò yìí, àwọn èèyàn ti kú sí, àwọn èèyàn ti dá láàbọ̀ ara sí, àwọn èèyàn lose iṣẹ́, àwọn èèyàn dààmú nínú ẹ̀, ẹlòmíì marriage ẹ̀ dàrú lórí ìrìn àjò yìí, ẹlòmíì nǹkan oríṣiríṣi ló ṣẹlẹ̀. Kí ẹ̀dá tá a bí nínú obìnrin kò jẹ́ pé gbogbo ìgbà ló máa fi máa wá ọ̀nà tí wàhálà ìdààmú tó máa máa bá ìrìn àjò yẹn, gbogbo nǹkan tó bá fà sókè kó máa fà sílẹ̀. Kí ló fi yàtọ̀ sí Dúpẹ́ Balẹ̀ jẹ́?
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.